Síkànnì amóhùnmáwòrán BGI TV, ìròyìn eré ìdárayá ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Agbábọ́ọ̀lù balógun lórí pápá tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles, John Mikel Obi ló ti sọ di mímọ̀ pé òun kò nífẹ̀ẹ́ sí iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles lọ́jọ́ iwájú. Bí ẹ kò bá gbàgbé pé ọdún tó kọjá ní agbábọ́ọ̀lù John Mikel Obi fi àdàgbà ètò rọ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lágbàáyé. Mikel Obi, ẹni tó mẹ́nuba ọ̀rọ̀ yìí níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan pẹ̀lú iléeṣẹ́ amóhùnmáwòrán CNN, pé òun yóò gba iṣẹ́ mìíràn nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà yàtọ̀ sí iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá, torí òun kò fẹ́ kí wọ́n fi ọwọ́ òsì júwe ilé fún òun nígbà tí òun kò bá ṣe dáadáa, àti pé òun tí òun bá fẹ́ ṣe àtúnṣe, òun á ṣe àtúnṣe tóun fẹ́ ṣe lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà láti òkè wá. John Mikel Obi, ẹni tó jẹ́ ẹni ọdún 36, ló dábí ẹdun rọ̀ bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles nígbà tí ó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni ó jẹ́ agbábọ́ọ̀lù nígbà kan rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Nígbà tó ń gbá bọ́ọ̀lù jẹun fún orílẹ̀-èdè Nàìjíríà ló ti ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà nígbà 91 pẹ̀lú góòlù 6 tó gbá wọlé. Ṣáájú ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON tí yóò máa gbìnàyà nínú oṣù yìí lórílẹ̀‐èdè Ivory Coast, àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀ CAF ló ti ṣe àfikún owó tí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè tó bá gbégbá orókè níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON yóò máa gbà gẹ́gẹ́ bí owó àmúrelé, owó tí iye rẹ̀ jẹ́ mílíọ̀nù 7 dọ́là báyìí. Ìgbésẹ̀ tí àjọ CAF kéde lánàá lójú òpó ayélujára wọn pé àwọn ti fi ìdá 40 owó kún owó tó wà nílẹ̀ tẹ́lẹ̀ fún ẹni tó bá mú ipò kíní níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON. Ní báyìí, ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè tó bá mú ipò kíní ni yóò máa gba mílíọ̀nù 7 dọ́là, nígbà tí ẹni bá mú ipò kejì yóò máa gba mílíọ̀nù 4 dọ́là. Orílẹ̀-èdè tó bá kópa níbi ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin semi-final yóò máa gba mílíọ̀nù 2.5 dọ́là, nígbà tí owó tó tó mílíọ̀nù 1.5 dọ́là yóò máa lọ fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè tó bá perégedé fún ìpele ikọ̀ ẹlẹ́nu mẹ́jọ, ìyẹn quarter final. Àjọ CAF, ẹni tí ààrẹ wọn gbanu sọ̀rọ̀ fún, ẹni tó sọ di mímọ̀ pé ìgbésẹ̀ tuntun yìí ni yóò máa mú ìdàgbàsókè bá bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀. Bákan náà, àwọn alẹ́nulọ́rọ̀ yóò máa jẹ àǹfààní tó pọ̀ látàrí ìgbésẹ̀ náà. Bí ẹ kò bá gbàgbé pé ìdíje AFCON ni yóò máa gbìnàyà lọ́jọ́ 13 oṣù kínní wọ ọjọ́ 11 oṣù kejì ọdún 2024 ní orílẹ̀-èdè Ivory Coast. Agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn fún ikọ̀ agbábọ́ọ̀lù Borussia Dortmund Emre Can ló ti fi ìdùnnú rẹ̀ hàn níbàámu bí agbábọ́ọ̀lù Jadon Sancho yóò ṣe máa darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù náà látinú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United nínú oṣù kínní ọdún yìí lásìkò ọjà káràkátà pàṣípààrọ̀ àwọn agbábọ́ọ̀lù. Gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù Can ti ṣe sọ, òun ní agbábọ́ọ̀lù Jadon Sancho ló jẹ́ agbábọ́ọ̀lù tó yà lára ọ̀tọ̀ láàrin àwọn akẹgbẹ́ rẹ̀ tí wọ́n jọ ń gbá bọ́ọ̀lù lọ́wọ́ àárín gbùngbùn lórí pápá, àti pé ẹ̀bùn ńlá ni agbábọ́ọ̀lù yìí ní. Ẹni ọdún 23 ló ti ń gbáradì láti fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United sílẹ̀ nínú oṣù yìí. Jadon Sancho ni wọ́n ti fi òfin dè láti jìnnà sí ikọ̀ agbábọ́ọ̀lù àgbà ọ̀jẹ̀ ikọ̀ Manchester United látàrí aáwọ̀ tó ní pẹ̀lú akọ́nimọ̀ọ́gbá rẹ̀ Erik ten Hag nínú ọdún tó kọjá. Látìgbà náà ni agbábọ́ọ̀lù yìí kò ti rí ojú rere mọ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, èyí tó ṣe okùnfà bí agbábọ́ọ̀lù náà ṣe fẹ́ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich Thomas Tuchel ló ti sọ fún ìgbìmọ̀ ìṣàkóso ikọ̀ agbábọ́ọ̀lù náà pé kí wọ́n lọ ra agbábọ́ọ̀lù Trevoh Chalobah wá látinú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea lásìkò ọjà káràkátà pàṣípààrọ̀ àwọn agbábọ́ọ̀lù tó ń lọ lọ́wọ́. Agbábọ́ọ̀lù tí ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ti gbé owó tí iye rẹ̀ tó mílíọ̀nù 25 euro lé lórí. Ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich ló ti ń wòye láti ró ọwọ́ ẹ̀yìn wọn lágbára, èyí ló mú kí wọ́n máa fi ojú ẹ̀gbẹ́ kan wo agbábọ́ọ̀lù Chalobah láti gbé orí wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Bí ẹ kò bá gbàgbé pé agbábọ́ọ̀lù Chalobah ní ìfarapa ti dájókòó báyìí, èyí tó sọ di àwátì lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ṣáájú ni ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ti yọ̀ǹda agbábọ́ọ̀lù wọn Alex Matos láti máa lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Huddersfield Town pẹ̀lú àdéhùn àyálò di ìparí sáà yìí, gẹ́gẹ́ bí ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ti ṣe fi léde nípasẹ̀ ojú òpó ayélujára wọn lọ́jọ́bọ̀ àná pé agbábọ́ọ̀lù tí àwọn rà látinú ikọ̀ agbábọ́ọ̀lù Norwich City ní sáà tó kọjá ló ti lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Huddersfield Town. Agbábọ́ọ̀lù lọ́wọ́ ẹ̀yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona Joao Cancelo ló ti ní ìfarapa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Las Palmas lánàá Ọjọ́bọ̀, ẹni tí wọ́n yọ lẹ́yìn ìṣẹ́jú 10 tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà bẹ̀rẹ̀, tí wọ́n sì rọ́pò rẹ̀ pẹ̀lú agbábọ́ọ̀lù mìíràn nígbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà tẹ̀síwájú. Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona Xavi Hernandez ló ti ń wòye pé kí ìfarapa tó dé bá agbábọ́ọ̀lù Cancelo kó má le jù púpọ̀ nígbà tí wọn yóò máa ṣe àyẹ̀wò fún lónìí láti mọ ibi tí ọ̀rọ̀ ìfarapa náà dé dúró, àti pé ìfarapa náà kò gbọdọ̀ le jù púpọ̀ torí agbábọ́ọ̀lù náà ló ṣe pàtàkì fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Joao Cancelo, ẹni tó darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona látinú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City pẹ̀lú àdéhùn àyálò lásìkò ọjà káràkátà pàṣípàrọ̀ àwọn agbábọ́ọ̀lù ti ọdún tó kọjá. Látìgbà náà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ló ti ń dábí ẹdun rọ̀ bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù náà, èyí tó mú kí ikọ̀ agbábọ́ọ̀lù náà máa wòye láti ra agbábọ́ọ̀lù náà pátápátá. Bí ó ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan-ò-jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì.